Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́, Aláàjì.
Yes sà. Ẹ má dárúkọ ara yín, kẹ́ sì má sọ bí tí ẹ̀ ń gbé. Ẹ̀yẹn kan ṣàlàyé fún wa n tó gbé yín wá sórí ètò Alábàárò Mi lálẹ́ yìí.
Ẹ káalẹ́, Aláàjì. Ẹ káalẹ́ gbogbo ọmọ Nàìjíríà.
Gbogbo àgbáyé ní gbọ́ yín.
Gbogbo àgbáyé. Àgídìgbò ò ní bàjẹ́ o.
Àmín.
Ogun ò ní borí ẹ̀yin náà o.
Àmín.
Ogun bíi ọdún 17.
17 years.
Òun ló gbé mi wá sí orí ètò Alábàárò Mi. Mo ti dá ogun yẹn jà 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 jà, ìgbà tí agbára mi ò ká mọ́, òun ló jẹ́ kí n wá. So bí ogun yẹn sì ṣe bẹ̀rẹ̀ ní ìgbà tí mo parí ilé ẹ̀kọ́ OND, ó ní mo bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ kan, iṣẹ́ tó sì máa ń fún yàn lówó nígbà náà ni. So wá di bíi 2008, Ọlọ́run ti ṣe àwọn oore tó ti ṣe fojú rí ngbà yẹn fún mi. So ẹni tó wá tí mo gbé ọ̀dọ̀ ẹ̀ tó jẹ́ gbọ́n ìyá fún mi, ẹni yẹn ìyá rẹ̀ wá kú. Ó wá ní mo wá fẹ́ lọ sanjọ́ àwọn nǹkan tí wọ́n ṣe fún mi gbà yẹn. Mo wá kó àwọn ọ̀rẹ́ mi lẹ́yìn aṣáàjọ lọ, ṣùgbọ́n màmá tó bí mi lọ́mọ sọ pé kí n má wá, ṣùgbọ́n ọmọ kékeré àsìkò yẹn, owó ń gùn wá ń gbà náà. Mo sáà fi mo fi lọ, ṣùgbọ́n ìyá tó bí mi ò jẹ́ kí n sun ìlú yẹn lọ́jọ́ yẹn, pé kí n padà sí ìletò mi ibi tí mò ń gbé. So pípadà tí mo padà sí ìletò mi.
Ṣé ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ìlú yẹn wà bí?
Kì í ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun ni ìlú yẹn wà.
Ìpínlẹ̀ Ọ̀ṣun ìlú yẹn wà, ok.
Ìgbà tí mo padà sí ibi tí mò ń gbé lálẹ́ ọjọ́ yẹn, oorun tí màá sùn lọ́jọ́ yẹn náà ni ìyá yẹn wá jí mi, torí mi àtọmọ rẹ̀ kan àjọ jẹ́ age mate. So ó wá jí mi lójú oorun.
Ìyá wo nu?
Ìyá tí mo sọ wípé òní mo máa ń rí lójú oorun yìí.
Ìyá wo ẹ? Bó ló ṣe ìyá yẹn? Ṣe ẹ dáyà yẹn mọ̀?
Àmúdàmọ́ dáadáa, ẹ̀gbọ́n mọ́mì mi ni.
Ẹ̀gbọ́n ìyá yín gangan?
Bẹ́ẹ̀ ni.
Ok.
So ó wá jí mi lójú oorun, ó wá dárúkọ mi. Bó ṣe wá dárúkọ mi, mo wá jí lójú oorun yẹn. Ó kàn ní kí n ya ẹnu ni. Bí mo ṣe wá ya ẹnu yẹn báyìí, ó kàn fi kinní yẹn sí mi lẹ́nu ni. So bó ṣe fi sí mi lẹ́nu, kí n tó rí gbé mi gan lọ́jọ́ yẹn, ó lágbára. So gbà tí bí kinní yẹn ṣe sọ̀kalẹ̀ sí mi nínú, mi ò lè sùn mọ́. Bílẹ̀ ṣe wá mọ́, mo pè ya tó bí mi lọ́mọ pé ẹ̀gbọ́n yín ó sọ báyìí pé ṣé mo fẹ́ ju àṣé mo tiẹ̀ ti tó báyìí ní àjò, pé so mo wá fẹ́ ju. Ó wá dárúkọ ọmọ tiẹ̀ yẹn. Ó wá dárúkọ ẹ̀. So mo wá pè ìyá tó bí mi pé nǹkan bá báyìí, wọ́n wá ní ṣe bí àwọn sọ fún mi pé kí n mọ̀ wá.
Ogun àfọwọ́fà nù.
Àtìgbà yẹn báyìí ó ní mo ti wọnú ogun.
Láti 17 years ago.
That was 2008 ní nǹkan tí mò ń sọ ló ṣẹlẹ̀. So gbà tí mo sá bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn, kò síjọ́ kan láti gbà yẹn di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ìtọ́dí mi ni mo máa ń mu.
Ẹ ṣe ẹ̀yọ́?
Bẹ́ẹ̀ ni. Màá wá.
Ṣé wọ́n fi ṣiṣẹ́ fún yín ni àbí?
Àwọn tó ń gbìyànjú fún mi.
Bí ẹ gbìyànjú dé.
Ṣé mọ̀ pé Nígbà tí ìrìn àjò yẹn ti bẹ̀rẹ̀, lójú ẹsẹ̀ náà lèmi ti mọ̀ pé wàhálà ti dé, because àwọn tí mo máa ń supply ọjà fún, ó ti di pé tí n bá gbé ọjà yẹn fún wọn, yóò ba àwọn irinṣẹ́ tí wọ́n ń lò fún jẹ́.
Kai.
So àwọn tí ó fi mí sí system tán kọ́ mi ní ìrìn àjò yẹn, ẹnìkan tiẹ̀ wà nú wọn tó jẹ́ pé gbogbo gbà yẹn gan ló sọ bọ́n ṣe máa ń gba draft báǹkì ní owó ní báǹkì fún mi, tó yẹ pé millions of naira. Ó kàn pè mí ni pé kí n má lọ sí ọ̀dọ̀ ẹni báyìí mọ́ o, pé iṣẹ́ ti kọ́ọ̀tì nìyẹn o. Àwọn tí mo máa ń gbọ́jà fún wọn á pè mí pé ọjà mi ti ba product àwọn ti ba nǹkan àwọn jẹ́, mọ́tò ni ó máa ń bàjẹ́ torí dísù ni.
Nǹkan àwọn jẹ́. Kai. Kai.
So bí ogun yẹn ṣàṣe, mo ṣáà fa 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 fa.
Ibi ẹ wá jáde dé ni wọ́n ti tí wọ́n bẹ̀rẹ̀ lọ sọ fún pé kẹ́ ẹ máa ṣẹ̀yọ́, kẹ́ ẹ máa mú ẹ̀yọ́.
Nígbà tí wọ́n Ìgbà tó di pé tí n bá lọ síbí, wọn ò ní kí n mówó wá, màá fún wọn lówó, wọn ó gbìyànjú. Ẹlòmíì àti ẹ̀ sọ pé tí n bá tún jẹ́ iṣẹ́ bàbá òní kinní kan. Gbà tó wá di pé mi ò kò wọn àrọ́gbọ́n dá sí mọ́lẹ́ nìkan ló wá sọ fún mi pé ojú ẹsẹ̀ tí n bá ti jẹ́.
Tẹ́ ẹ bá ti lálàá pé ẹ jẹ́ kínní.
Pé mo ti jẹ́, kò sí pé màá lálàá gan, even gan gbígbà mímì ní sùn tí yóò fi di bí 4:30 pé, ṣùgbọ́n tí n bá fi díjú ẹ́ báyìí, time yẹn náà ni ó pè orúkọ.
Oúnjẹ yẹn ó dé.
Kí n lọ sórí òkè, kí n lo 9 days ńbẹ̀, kò sí bó bẹ́ẹ̀ sì lè gbóná tó, kí n mọ́ sùn nìkan ni ẹ̀rọ ẹ̀.
Tẹ́ ẹ bá ti lè díjú yẹ́ báyìí.
Ìṣẹ́jú kan yẹn náà ni màá fi jẹ́. Tí n bá sì ti jẹ́, kí n ní business 10 million, kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́.
Bàjẹ́ ń tiẹ̀ nù.
Kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́.
Wọ́n tẹ́ ẹ bá ti wá jẹ́ tán, tẹ́ ẹ bá ti jí pẹ́rẹ́ báyìí.
Kíá kẹ́ tètè ṣẹ̀yọ́.
Ẹ wọ́n á ní kí n even gan, ìyàwó mi gan máa béèrè pé ó máa notice mi tẹ́ a bá tó bá pé ọ̀dọ̀ ẹ̀ mo bá sùn, á notice mi pé tí n bá ti dìde, á ní ó tún ti Ó tún ti ṣẹlẹ̀.
Ó ti jẹ́.
So màá dẹ̀ sáré jáde, màá sí ẹ̀yọ́ yẹn, màá mú. Bóyá òun ni ò wá jẹ́ kí ó ti di àìsàn sí mi lára, ṣùgbọ́n di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, tí n bá sùn lónìí, yóò sì jí mi, á sì fún mi jẹ.
Káì. Àtìgbà wo ni wọ́n ti ní ẹ máa mu ẹ̀yọ́ tẹ́ ẹ bá ṣe?
Ọdún tá a wọ̀ ló pé ọdún 17.
No, ọdún 17 ilẹ̀ tí ni wàhálà yẹn ti bẹ̀rẹ̀.
Àtìgbà yẹn náà ni ìrìn àjò ẹ̀yọ́ mímu náà ti bẹ̀rẹ̀. Even mo ti lọ sílùú kan tó lórúkọ dáadáa.
Láti 17 years lẹ ti ń mu ẹ̀yọ́ tẹ́ ẹ bá tẹ́ ṣẹ̀yọ́ báyìí, tẹ́ ẹ sì gbé mu.
Dandan ni fún mi láti mú.
Dandan ni.
Torí tí n bá ti mú, òní màá fi rí i pé nǹkan yẹn ó
Ó wálẹ̀ díẹ̀.
Ojú ẹsẹ̀ tí n bá ti mú nǹkan yẹn báyìí, màá rí i pé ó dissolve. Kì í ṣe nǹkan tí màá jẹ tí mi ò ní mọ̀ pé mo jẹ.
Kai.
Nǹkan tí màá jẹ tí màá mọ̀ pé mo jẹ ni. So kò wá sí bí mo jókòó wájú yín kẹ mo sì mọ̀ tó rẹ́ni tó máa ń struggle dáadáa ni mí. So tí n bá jókòó wájú yín sí, tẹ́ bá ní à máa ẹni tó bá dọ̀là business báyìí, màá fún ẹ kí wọ́n náà tún ṣe kó fi dìde padà, màá sùn, màá dẹ̀ jẹ́. Tí n bá yìí ti jẹ́ báyìí, ẹ ṣe bí gbà tẹ́ mọ̀ mímọ́ ni.
Àfi kẹ́yà gba kẹ́yà gba kí ni ẹ ló kálẹ̀ ẹ bá gbà lójú ẹsẹ̀, ó rọrùn, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá tẹ́ ẹ bá ti lọ pẹ́rẹ́, tẹ́ ẹ wá sùn, kò wọ́ọ̀kì mọ́nù.
Kò wọ́ọ̀kì mọ́.
Kódà bẹ́ẹ̀ gbà bí wọ́n fún yín, bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bá ti sùn, yóò bàjẹ́.
Kì í tiẹ̀ ṣe nǹkan lílò gan ni mò ń sọ pé.
Ní ohun tí mò ń sọ ni wípé tí èèyàn bá fẹ́ help yín gan, tó bá sọ fún yín pé wá lọ́la, ah, ó ti fail.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kódà tó bá help yín lójú ẹsẹ̀, tẹ́ ẹ bá ti sùn pẹ́rẹ́, help gan tún ti bàjẹ́.
Help gan tún wá débi pé mo tẹ mọ̀ pé ní gbogbo àwọn àgbà mo lórí ọ̀fẹ́ láti mọ̀ yẹn dáadáa, ẹlòmíà tún tiraka pé ó dáa ṣe business yìí. Tí n bá ní ọdún tá a ra lò kọjá yẹn, tí n bá sì wo tí tó bá pé 100 mi ò ní problem, màá wo statement of account mi, at least màá ṣe business tó worth 10 million, but ẹ lè ẹ kò hàn.
Kò yọ lára yín.
Kí n rówó yẹn gan, mi ní fi ṣe nǹkan kan. So n tó gbé mi wá sí alábàárò mi nù.
17 years ago.
Ẹjọ́, ẹ ṣàánú mi. Mo sì ti gbìyànjú, mo ti rẹ́ tí mo ti fún 200,000 tí mo ti fún
Ẹ ti tó ẹni ọdún mélòó báyìí?
Mo ti ń lọ sí 40 báyìí.
40 years.
Bẹ́ẹ̀.
Kò lè mọ̀ páyé ń bẹ, kò lè mọ̀ páyé ń bẹ, ẹni tí ọ̀rá mi wò rí o, kò lè mọ̀ páyé ń bẹ. Tẹ́ ẹ gbọ́. Ẹ sì mọ̀ pé ogun ẹlòmíì tún le jù tiyín lọ, àbẹ̀rẹ̀ pé ogun tiyín ló le jù láyé?
Ah, lẹ́yìn ikú nìkan mo mọ̀ pé ó lè ju tó ṣe mí lọ. Lẹ́yìn ikú nìkan. Èmi náà sì ti gbìyànjú ẹ̀ pé kí ni ìgbésí ayé ẹni tó ti ń tí máa gbé mọ́tò kíní méjì mẹ́ta lẹ̀ tó yẹ pé ní tó bá wù mí ni màá gbé. Tí mi wá tí mo wá ń fẹsẹ̀, mo ti wá síbí gan bí ọdún 2 sẹ́yìn tẹ́ni tí dílà kan gbá mi, ṣùgbọ́n mo ṣe wá débi tí mo sáré táwọn èèyàn ń gbára dá mi wá ní ó dà pé mi sì tún dájà àwọn èyí lọ ló jẹ́ ń padà ńgbà náà. So mi mọ̀ pé yóò tiẹ̀ yíwọ́ tán pátápátá ni. So ẹ̀sà alábàárò mi, ẹ dákun. Ó ti ẹ̀mí ti fẹ́ bọ́ ní báwọn.
Ẹ̀mí yín ò ní bọ́.
Àmín o.
Ẹ̀mí yín ò ní bọ́.
Àmín o.
Ọlọ́run tó tì yín wá, tó jẹ́ pé ẹ̀yin náà sì ní ẹni àkọ́kọ́ tí gbogbo àgbáyé kọ́kọ́ gbóhùn yín lórí ètò alábàárò mi lọ́dún 2025, pẹ̀lú ògo Ọlọ́run, níbi ẹ jókòó sí i náà, èèyàn ò ní wọ inú stúdíò Kúnlé Hamzat Studio kó tún láǹfààní láti gbóhùn sáfẹ́fẹ́, gbogbo ayé ní gbọ́. Àwọn abiyamọ ayé, àwọn tó jẹ́ pé wọ́n bá ti ń gbọ́ yẹn, wọ́n wò yín gan báyìí, wọ́n ṣẹ́jú àlùbáríkà mọ́ yín la.
Àmín o.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn náà ni wọ́n ti ń ṣàmì gbogbo ohun tẹ̀ ń sọ pátápátá. Pẹ̀lú ògo Ọlọ́run, ó ti dàfí ẹ̀yìn tí eégún fi sọ.
Àmín o, àmín o.
Ẹ padà wàá dúpẹ́ ni.
Àmín o, àmín.
Ẹ̀yin náà ẹ padà wàá dúpẹ́ ni.
Àmín, àmín.
Ẹ padà wàá dúpẹ́ ni.
Àmín.
Lẹ́ẹ̀fi wá rí i pé àṣé ogun tí mo ń ṣe mí hun, àṣé kékeré ni. Pẹ̀lú ògo Ọlọ́run, yóò sì rí bẹ́ẹ̀.
Àmín.
Yóò rí bẹ́ẹ̀. Ọlọ́run àtúndé o, báwa stamp eléyìí náà, báwa tíìkì ẹ̀, báwa máàkì ẹ̀, kóun náà yọ kúrò àwọn tó ń ru ogun káàkiri ayé láti 17 years ago.
Àmín o. Àmín Ọlọ́run. Àmín o, àmín.
Ọ̀pọ̀ ó sì ti dópin.
Àmín.
Ó ti dópin.
Àmín.
Ó ti dópin.
Àmín.
Ọlá àṣẹ rẹ̀, ọlá apóhun nìkan náà ni, ọlá apá àní nǹkan kan àlẹ́ bọ́ àní nǹkan kan tá a sọ pé ẹ máa lọ pọ́n látẹ bá ti jáde ẹ̀ kíní kan.
Àmín.
Gbọ́ ọkọ rẹ̀ náà la fi ń ṣiṣẹ́ tá à ń ṣe yìí. Pẹ̀lú ògo Ọlọ́run, ìdè yín ti já.
Àmín.
Ìdè yín ti já.
Àmín.
Ìdè yín ti já.
Àmín.
Ẹ nígbàgbọ́ bẹ́ẹ̀?
Ah, mo nígbàgbọ́ ló Bẹ́ẹ̀ ni.
Ẹ nígbàgbọ́ bẹ́ẹ̀? Ẹ nígbàgbọ́ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ó sì ti rí bẹ́ẹ̀.
Àmín.
Ìjẹ̀bú, ẹ dìde.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.